Owó.
Mi ò ní owó kankan lọ́wọ́ báyìí.
Ẹ̀ ń ṣe ń tẹ́ ń sọ ni pé ẹnì gbọdọ̀ ibi tí mo ti kọ́ gbé yín lọ tó tó di pé ẹ wá bí pé kiri ilé mẹ́rin náà ló wà níbi tẹ́ fi wọnú igbó lọ mbẹ́ ẹ̀ ta lẹ wá lọ bẹ̀?
Mo lọ wo èèyàn kan níbẹ̀ yẹn, mi ì dẹ̀ rówó lọ́wọ́ ẹ̀, mi ò tiẹ̀ bá ń lé gan débi pé mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ gan.
Kò wá sówó lọ́wọ́ yín?
Mi ì dẹ̀ ní kó ₦1 báyìí kò sí lọ́wọ́ mi.
Ẹ kò ń ṣeun tó le, Ọlọ́run gbọ́, kò ń ṣeun tó le. Tí ó bá sówó, dédé ohun tẹ́ lè fi sanwó lọ lọ́run bá fún yín pé dédé ohun tẹ́ lè máa fi gbáyé ọ̀fẹ́ ni ẹ lè máa sanwó mọ́tò ìgbé bàbá o, ẹ má wàá gbé mi o ní dèdè jọ tí n bá fẹ́ jáde o. Ẹ kò sí wàhálà bó bá lówó.
Mi ì understand yín, bàbá.
Ah, kò le rárá, ẹ bá náwó ẹ lè mẹ́yìn lélẹ̀.
Ẹ́?
Ẹ kò le tó yẹn.
Kí n mẹ́yìn lélẹ̀?
Ọlọ́run gbọ́.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ mo lè tẹ síìtì o, a kàn máa wá bì tó.
Ah, bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, kò dáa.
Ẹ kí má ṣe bẹ́ẹ̀, owó wa ń kọ́, ẹ fún mi lówó ń gbà yẹn.
Ẹ jọ̀ọ́, mo ṣáà ń bẹ̀ yín, Yorùbá kan náà lèmi àti yín jọ ń sọ náà.
Jọba wo? Ẹ fún mi lówó ń gbà yẹn.
A ní kò sówó lọ́wọ́ mi.
Ẹ kí ni kí n dẹ̀ ṣe sí i? Ó lè fi kankan dúró, ó lè bọ̀ tetí, ó lè bọ̀ tapá, kó sí tó kè mí. Àdé mi ní gbowó mi tù ní gbádùn ara mi. Ah, kò lè tó yẹn o. Ah, àìmọye kí ni èèyàn àpọ́n ròbòtò báyà ṣe máa sọ́fà, a máa ná òun owó kan káàkiri. Dédé tó lè lò lò wà lára ẹ̀ tí ò bá dẹ̀ fún mi lówó, fún mi lówó.
Bàbá, mo ti bẹ̀ yín.
Mo tiẹ̀ ti wá gbọ́, mi tiẹ̀ dẹ̀ gbáfẹ́ yín lélẹ̀ mọ́ owó mi 3,000 tá a jọ sọ.
Mi ò lówó lọ́wọ́ báyìí.
Ẹ kí ni mo wá fẹ́ ṣe sí i? Ah, kò sí tó ń fẹ́ ṣe sí o. Ẹ má gbowó ni àbúrò wọlé kálá ṣe ń tá fẹ́ ṣe.
Kí n lọ, kí n fẹ̀yìn sílẹ̀.
Ẹ ìyẹn ni.
Ẹ má tún ká mi mọ́.
Mélòó mélòó? Ah, a ṣe nẹ́rù yìí. Ah, kò lè tó yẹn o, ìyẹn lè wá sọ̀ di bàbàrà. Ah, ntẹ́lómi ń fowó wá tí ò rí.
Ẹ má tún ká mi mọ́ wọn.
Ah, á dùn gidi, ayọ̀ ibẹ̀, máa ná yín gan, máa ná yín, máa ná yín nàkúnà. Ẹ máa padà wà mí wá pé ọgbẹ́ nìyẹn, owó dẹ̀ ni mi ò ní ni mo fi pàdé yìí lọ́nà o. Máa ná yín gan, àlàyé àfà, kò sí problem, kò sí problem. Ọlọ́run o, ayé mi, ẹ wọlé.
Bàbá, ṣé ẹ̀yìn ni àbí iwájú?
Iwájú ni àdé, màá lè tẹ̀ sí tiẹ̀.
Ẹ lè tẹ́ sí Ẹ lè kẹsẹ̀ mi síbi dashboard.
Ẹ. Ìdán ni ẹ o dẹ̀ ṣe wípé ó mọ̀ bóyá ń lọ tẹ wọlé wọlé. Ọlọ́run o, àwọn tó ní táìsí máa fi ń kún mọ́ra wọn náà ni.
Ẹ dẹ̀ lè ṣe náà.
Adé, ẹ tún wá mi wá nígbà tí yọba dùn ọbẹ̀, ẹ wá mi wá. Dédé ohun tó ní táìsí máa fi ń kún mọ́ra wọn rèé. Ìgbà mi owó òdìlì fáwọn ní yọ àwọn gbádùn àwọn gbádùn tó ní táìsí máa àwọn gbádùn yẹn nìyẹn.
Ẹ jẹ́ lọ, ẹ ṣe kíákíá wá lọ ṣe
Kò ṣeun tó le rárá. Ọlọ́run o, ah, Ọlọ́run, Ọlọ́run o, kò sí wàhálà. Ọlọ́run, ẹ gbádùn mi gan, ẹ gbádùn mi gan. Àwọn táwọn onítàìsí máa fi tá máa fi ń lánú nìyẹn. Ìgbà mi owó dìlì fáwọn ní pé irú gbádùn tá a bá jẹ yìí, olólù ẹ máa mú lọlé tó máa là lánù sí. Gbẹdẹ tó lè fi sọ́ra ajé lọ́lọ́ fún ẹ. Èyàn àpọ́n rògbòtò báyìí, owó mọ́tò àmà jẹ́ níyà. Ẹ máa nà wò, máa fẹ́ nà ipa.
Wà á ná mi.
Máa nà ìwò ẹ tún padà wà mí wá.
Màá tún padà wá.
Ọlọ́run.
Wà á ná mi gidi gan.
Máa nà yín gan, Ọlọ́run gbọ́, nínà gan, ajé, Ọlọ́run gbọ́, inú yẹn á dùn.
Ṣáà wo ibi tó dáa tó máa park sí.
Kò lè tó yẹn.
Kó lè rí mi nà dáadáa.
Ọlọ́kàtẹ̀ kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ láti ibi tọ́sípé, Ọlọ́run gbọ́, kàtẹ́ ẹ̀kọ́ wá bẹ̀rẹ̀ láti. Àbí ẹni tí mo bá sọ̀rọ̀ dà?
Ah, mo wà lẹ́gbẹ̀ẹ́, ṣó rí mi?
Àmì rí.
Bọ́bá, orí báàgì mi ṣá.
Bàbáàgì nìkan ni mo rí lórí síìtì.
Báàgì mi wà lórí ẹsẹ̀ mi, mo wà lẹ́gbẹ̀ẹ́.
Àórí ẹsẹ̀ yín bá wo, orí ẹsẹ̀ yín bá wo, orí iṣẹ́ àní báàgì wa, orí iṣẹ́ àlọ́ wa. Ẹ wá, ẹ wá, èmi ò fẹ́ jẹ tó bá jẹ́ eré nìkan jẹ ìrọ̀ eré ní gbogbo ohun tí mo ń ṣe o.
Eré? Ìwọ tó máa nà mí, ó máa nà mí gidi.
Ah, ẹ má gbà mí kẹ, mo kàn sọ wọ́rọ̀wọ́rọ̀ ni. Mo ń ṣeré ni o.
Wà á nà mí dáadáa.
Irọ́, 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 mi ń ṣerú ẹ̀ rí.
Èmi tí wàá ṣetán láti jẹ́ kó nà mí báyìí. Ibo ni kí n kẹ́sẹ̀ sí?
Mi ń ṣerú ẹ̀ rí. Mi ń ṣerú ẹ̀ rí.
Àwa náà mi ó ṣe kí ni rí?
Mi ń ṣe rí.
Ah, ìyá Bísí tó ń ta ọ̀fadà rice nǹkan.
Ẹ ìyẹn náà la kọ̀ọ̀kan, ìyẹn náà la kọ̀ọ̀kan. Nǹkan ṣe yẹn náà ni.
Bí n pé elépo ńkọ́?
Ẹ ó jẹ́ méjì. Ó ti tó, ó ti tó. Ẹ má
Ó ṣerú ẹ̀rí. Ìyá àbèjì nǹkan? Ó ṣerú ẹ̀rí.
Dédé ẹ lẹ ti mọ̀.
Gbogbo ẹ̀yin ọkùnrin tó jó lójú kò mú lọ. Mo ṣetán láti kọ́ ẹ lọ́gbọ́n bí ó ṣe wà yìí. Wàá nà mí o, wábi tó tẹ́jú tó ti fẹ́ nà.
Mi sọ bẹ́ẹ̀, ah, mi sọ bẹ́ẹ̀. Ẹ lè fowó lẹ mi rí mi.
Ta ni? Ta ló sọ fẹ́ pé òun bínú?
Ibo lẹ wà? Ẹ má bínú.
Èmi ò bínú.
Ẹ má bínú, mi gbowó yẹn mọ́.
Ta ni?
Mi gbowó yẹn mọ́.
Èmi gan ò fún ẹ lówó.
Mi gbowó yẹn mọ́.
Alẹ́ mi ṣetán àti nà ọ́ fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Tí mo ti ń bọ̀ṣọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ń bọ̀ṣọ kẹ̀mí rí rárá, ẹ má bọ̀ṣọ. Ẹ má bọ̀ṣọ mi rí.
Ìwọ ṣe mi. Ìwọ náà wò mí títí títí olófẹ́ máa sùn Mo fẹ́ sùn tèmi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ìyálà jẹ́ ẹ̀ ni mo jẹ́.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ tó mi má pàbí tẹ́ wà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wá bá mi bọ́ọ̀lẹ̀, ẹ jọ̀ọ́. Ìrọ̀lẹ́ tí ń rọ̀, mo fẹ́ gbé mọ́tò la fún ọ̀nà. Mo fẹ́ gbé mọ́tò la fún ọ̀nà, àmọ́ bí tẹ́ẹ̀dẹ̀ wà mẹ́.
Ẹgbẹ́ náà mo wà, mi ò lè fi ẹ́ lẹ̀.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ṣé mo pé baby mi ni ẹ́?
Mi ṣe baby, mi ṣe baby.
Ó jẹ́ má kúnlẹ̀, gbogbo èèyàn ló ń rí ẹ, ìwọ nìkan ló ń rí mi o. Wọ́n máa rò pórí ẹ ti yí ni. Wọ́n máa rò pé ó ti yá wèrè. Dídé, má jẹ́ wo eyín ẹ̀ wẹ̀ yẹn kò wèrò. Dídé, kíni kíni kan náà. Àánú èmi ti ṣe tán, mo fẹ́ kó ṣe mí bó ṣe wù ẹ́. Kó o lò mí bó ṣe mo fẹ́ kẹ́sẹ̀ mi sórí dashboard.
Mi sọ bẹ́ẹ̀.
Èmi ti ṣe tán fún ẹ.
Mi sọ bẹ́ẹ̀.
O sọ bẹ́ẹ̀ mọ́.
Mi sọ bẹ́ẹ̀.
Irú ẹ̀ ṣe mi.
Mi sọ bẹ́ẹ̀.
Ìyálà ìyá ẹ̀ ni mo jẹ́. Ẹrú tí ẹ̀ bá ẹ, aya oko ẹ. Ìwọ fẹ́ sùn tì mí.
Kótókótó ni, kótókótó ni.
Màá kọ́ ẹ lọ́gbọ̀n, màá fi ẹ́ jófin. Màá fi ẹ́ jófin. Gbogbo ẹ̀yin ọkùnrin olójú kò mú lọ tó yẹ pé tẹ bá ti rí obìnrin báyìí, gbogbo bó ṣe máa ń ṣe yín kò yé yín. Especially ẹ̀yin oní taxi yìí. Ẹ̀yin oní taxi tẹ̀ lè fowó ọbẹ̀ lẹ́ẹ̀lẹ́ tó yẹ pé obìnrin ìta. Mo ní nǹkan tèmi fẹ́ ṣe fún ẹ. Ó ní ẹni tó máa ràn mí lọ́wọ́, mo wá káàkiri. Mo láwọn ọmọ méjì ní yunifásitì. Gbogbo owó tó bá ti ń pa ní taxi, wà kàn máa bá mi fi rán wọn lọ.
Ẹ má bínú, irọ́ ni.
Ó tó bẹ́ẹ̀ kó o má ṣe.
Ah, èló ni mò ń pa? Èmi kọ́ ni mo ní mọ́tò.
Sweetheart, baby dìde.
Ẹ baby kẹ̀.
Sweetheart mi dìde.
Mi ṣe baby mi.
Sórí mo ṣe wà ní sùúrù wà bí wà. Mo ló ń lọ bọ́ sí.
Mi ò ṣe baby. Mi mọ̀ wọn ara mi ni.
Sweetheart mi ni ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí, ẹ jọ̀ọ́ torí.
Ó mọ ohun tó máa ṣe fún A ní kó wọnú taxi yẹn. Mo ń sọ̀rọ̀, tún bá mi, ó tún gbọ́ mi lẹ́nu. Wọlé síbẹ̀ yẹn kó wá gbé mi lọ jẹjẹ, ebi ń pa mí.
Èmi ta.
Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá.
Wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o. Ah!
Òun lẹ̀ ń cash out tẹ́ wàá ń bo yín ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ yìí. Kẹ́ ẹ̀ sanwó, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní cash out, òun lẹ̀ ń cash out. Ìpele kejì igi, òun náà nà wá gé yìí o. Wọ́n ti kọ́kọ́ gé pele àkọ́kọ́, wọ́n ti jẹun lọ bí ìṣúà. Òun rèé o, wọ́n ti bá àwọn olígì gẹ̀dú, wọ́n ti jọ sọ̀rọ̀, wọ́n ti ń gbowó. Òun nìyẹn. Bẹ́ẹ̀ ni, èmi Àdìsá executive olítàìsí. Lẹ́yìn náà bá tètè darapọ̀, kẹ́ ẹ wá ra ilẹ̀ yẹn, ilẹ̀ sọgidọ̀rọ̀, èyí tá a máa bá yín gbìn gẹ̀dú sórí ẹ̀. Bí gẹ̀dú yẹn ṣe máa dàgbà, tẹ́yìn náà máa máa gbowó, òun náà lélẹ́yìí o. Kán bá bá yín gbìgì sórí rẹ̀ tán, kígi bá dàgbà, bí igi ń ṣe máa máa dàràbà, kó máa máa dàgbà, kẹ́ máa máa pawó, kẹ́ máa máa cash out rè. Bẹ́ẹ̀ ni ń bóyín ṣẹ̀kẹ̀ ẹ bó ṣe rí rẹ̀ ẹ rálẹ̀ oko, ìyẹn sọgidọ̀rọ̀, á gbìngì sórí rẹ̀, àti igi àti ilẹ̀ 600,000 per acre. Òun náà ni wọ́n tà. Bó bá dẹ̀ jẹ́ ti bọ́ọ̀lù yó, ìyẹn ò ní igi lórí o, tó jẹ́ pé ẹ fẹ́ fi ṣiṣẹ́ ọ̀gbìn, kẹ́ gbin nǹkan, kẹ́ máa sin nǹkan, ẹ fẹ́ sìn ẹlẹ́dẹ̀, ẹ fẹ́ ṣe odò ẹja, àbẹ fẹ́ máa ṣadìyẹ ńbẹ̀, ìyẹn is ₦400,000 per acre. Àdírẹ́sì rẹ̀ ń wòye o, tẹlifóònù nọ́mbà, ẹ lè pè wọ́n, ẹ ṣá pe nọ́mbà tàbí kẹ́ ẹ wá sàdírẹ́sì. Àdírẹ́sì iléeṣẹ́ yẹn rè, kẹ́ ẹ dẹ̀ pe nọ́mbà, kẹ́ ẹ náà lè jèrè rẹpẹtẹ. Oko igi àtilẹ̀ 600,000 per acre. Ẹ̀yìn rẹ̀ ní dédé rẹ̀, èsì wà lálẹ́ rẹ̀. Àwọn ìtìṣe ti pẹ́ náà rè ń gbádùn rẹ̀ yẹn o. Ọ̀ ń bẹ́gì lọ, bẹ́ẹ̀ náà ọ̀ ń rówó, kàn ń jẹun. Ẹni kò mọ bí ẹgbẹ́ rẹ̀ ti là, èrè rò máa sákú. Èmi ìpera mi lẹ́sẹ̀kútífù. Ẹ ṣe bí táìsí nìkan ni mo jẹ́ ẹ̀sẹ̀kútífù lé lórí. Mo ní bí mo tún fara pamọ́ sí. Má yẹ ẹnìkan o.
Kí ló ń jẹ́ sọ́kàwé níbi tójú làdé yìí, níbi tí advanced sewage digester wà? Kékulé ó gbọ́ kó sọ fún toko. Bàbá ńlákù bàbá sọ́kàwé ní advanced sewage digester. Sọ́kàwé tẹ́ ń gbẹ́ ẹ kan lẹ̀ ń fi gbàyè rẹpẹtẹ láyìíká ilé ni. Ẹ tún gbẹ́lẹ̀gbẹ́lẹ̀, ẹ tó búlọ̀kù rẹpẹtẹ. Irin kankéré tòun sìmẹ́ǹtì àtúngbọ̀n yín lówó lọ. Nítorí a fẹ́ tọ́jú ìgbọ̀nsẹ̀ nínú ilé. Síbẹ̀síbẹ̀ náà yóò kún gbẹ̀yìn gbẹ̀yìn ni. Ṣùgbọ́n ó tó gẹ́ o, advanced sewage digester dé. Ìwọ̀nba àyè kónkóló ni wọ́n sọ lọ́jọ́ sí. Kò ní kún láíláí káfàtà. Bọ́dún ṣe ń gorí ọdún, ẹ ò lè bá ìgbọ̀nsẹ̀ olókan nínú rẹ̀. Yóò ti pòórá, yóò ti digest. Technology ìgbàlódé ni wọ́n ń pè bẹ́ẹ̀. Advanced sewage digester ti gbapò lọ́wọ́ sọ́kàwé. Iléeṣẹ́ Ọgbọ́n Inú Enterprises, ẹ̀ka iléeṣẹ́ Bẹ̀bẹ̀ Musiliu Production ló ń báni sọ lọ́jọ́ káàkiri ilé. Kàn sí wọn lónìí ní nọ́mbà 14B, Show Complex, nítòsí Crown Royal Hotel, Abẹ́òkúta, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí 08100091833 àti 09028026160.